Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin èèyàn wa sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ó jẹ́ àkókò pàtàkì tí Ọlọ́run máa ń bá wa pàdé pẹ̀lú ìbùkún àti oore ọ̀fẹ́ rẹ̀. Lónìí, a fẹ́ kẹ́kọ̀ọ́ nípa ìgbéraga. Àwọn wo lẹ lè rántí nínú Bíbélì tí wọ́n gbéraga, tí ìgbéraga sì ṣokùnfà ìṣubú wọn?
Wọ́n pọ̀, àbẹ́ẹ̀rí nǹkan. A fẹ́ kẹ́kọ̀ọ́ nípa bí Ọlọ́run ṣe bá Nebukadnessari tó bá a wí nítorí ìgbéraga rẹ̀. Ọba wádìí tí ń jẹ́ kó lẹ̀wùlẹ̀wù.
Róòmù orí 1 ẹsẹ̀ 16, nítorí èmi kò tijú ìhìnrere Kristi, nítorí agbára wọlé yìí, nítorí kì í ṣe tẹ́lẹ̀. Àwọn kan sọ wípé ìbá jẹ́ pé mo gbé ní àkókò Pọ́ọ̀lù nígbà tí ìhìnrere ní agbára tó lókun, ìbá jẹ́ pé mo gbé ní àkókò yẹn ni nígbà tí ọ̀nà àbáyọ ìbá wá ní gbogbo ìgbà, ṣùgbọ́n títí dìsinsìnyí lọ́wọ́lọ́wọ́ báyìí lónìí yìí, nítorí agbára Ọlọ́run ni nínú ayé rẹ. Mo ní agbára Ọlọ́run ni nínú ayé rẹ. Ó wí pé nítorí agbára Ọlọ́run ni sí ìgbàlà, sí ìgbàlà. Ìwàásù tí Olúwa fi fún ọ, tó fi fún wa, ìwàásù yìí yóò mú wa kúrò nínú ọ̀nà ìparun, yóò mú wa kúrò nínú ọ̀nà ègbé, yóò sì mú ọ kúrò ní ojú ọ̀nà tí ó lọ sọ́run àpáàdì. Báyìí ìgbàlà yóò wá tó ẹ̀ wá. Mo kí ẹ kú oríire, ìgbàlà yóò tó ẹ̀ wá. Mo bẹ́ẹ̀ yọ̀ pẹ̀lú ẹ̀ lónìí wípé ìgbàlà, mo ní ìgbàlà, ìràpadà, ìdáláre, agbára Ọlọ́run tó ń yí ayé ẹni padà, ó ń tọ̀ bọ̀ nísinsìnyí lórúkọ Jésù. Ó ní nítorí agbára Ọlọ́run ni sí ìgbàlà wọlé yìí, wọlé yìí fún olúkúlùkù, fún olúkúlùkù. Kí ló túmọ̀ sí olúkúlùkù? Kí nìyẹn túmọ̀ sí? Mo ní kí ni ìtumọ̀ olúkúlùkù túmọ̀ sí? So wà níbẹ̀. Mo ní so wà lára olúkúlùkù náà. Kò jámọ́ nǹkan kẹ́nikẹ́ni tó kò jẹ́. Mo jẹ́ òpè, ó wà fún ẹ. Mo jẹ́ ọ̀mọ̀wé, ó wà fún ẹ. Mo jẹ́ ẹni tó ga, ó wà fún ẹ. Mo jẹ́ ẹni ilẹ̀, ó wà fún ẹ. N ò tí ì délé ìjọsìn rí rárá, ó wà fún ẹ. N ò mọ̀ bẹ́ẹ̀ yóò ṣe ṣẹlẹ̀, ó wà fún ẹ. Ó jẹ́ fún ọ lónìí yìí ní orúkọ Jésù. Fún olúkúlùkù ẹni tí ó gbàgbọ́. Mo gbàgbọ́, mo gbàgbọ́. Ohun tí ẹlòmíràn wù kàn wí, ní tí àwọn mìíràn wí kò já mọ́ nǹkan kan, èmi gbàgbọ́. Ohun tí àwọn ẹlòmíràn ò bá ṣe, ìyẹn ò já mọ́ nǹkan kan fún mi, ṣùgbọ́n èmi gbàgbọ́. Ìhìn rere yìí ó ń tó ẹ̀ bọ̀ báyìí. Bó ṣe gbàgbọ́ lónìí, ọ̀nà àbáyọ àtòkèwá yóò wá. Ó ní fún Júù ṣáájú, fún àwọn ẹlẹ́sìn. Lẹ́yìn náà ó tún ní fún Hélénì. Ẹ mọ̀, àwọn èèyàn kan wà, wọ́n fún Júù ṣáájú, wọ́n á wí pé Júù lèmi nípa ti ẹ̀mí. Mo lọ sí ilé ìjọsìn, mo lọ sí ilé ẹ̀kọ́ Bíbélì, mo ti bamtísì mi, wọ́n ti bamtísì fún mi nígbà tí mo wà lọ́mọdé, mo sì ń gba ara Olúwa, mo á ti fẹsẹ̀ mi múlẹ̀ nínú ìjọ, mo ti rìnrìn àjò lọ sí ìlú mímọ́ fún Júù ṣáájú. Ó dára pé o jẹ́ ẹlẹ́sìn, ó dára pé o ti ń ka Bíbélì, ó dára bẹ́ẹ̀ pé o ti ń kíyèsí àwọn ojúṣe ẹ̀sìn yìí fún Júù ṣáájú. Ó ń bọ̀ sọ́nà rẹ. Ó wá ní àti fún Hélénì, fún àwọn aláìgbèdè, fún ẹni tí ò mọ nǹkan kan rárá nípa ẹ̀sìn. N ò tí ì dé bẹ́ẹ̀ rí. Ẹnikẹ́ni tó wù kó jẹ́, ìhàkíhà tó wù kó tí mọ̀ bọ̀ nínú ayé, èyí ìwàásù yìí, ọ̀nà àbáyọ yìí, ọ̀nà àbáyọ àtòkè wá yìí, agbára àtòkè wá yìí, ó wà fún olúkúlùkù. Bí o ṣe gba ìhìnrere yìí gbọ́, ìwàásù yìí tó ń ti ọ̀run bọ̀, ó sọ wípé fún olúkúlùkù ní ìhìnrere Kristi wà fún, ìhìnrere agbára, ìhìnrere ìgbàlà yóò jẹ́ tìrẹ lónìí ní orúkọ Jésù.
Ohun kan wá sọ́kàn mi níbi ìgbaniníyànjú yìí ṣe ń lọ. Báwo ni mo ṣe ń bọ̀wọ̀ fún Ọlọ́run? Báwo ni gbogbo wa gan-an, báwo la ṣe ń bọ̀wọ̀ fún Ọlọ́run? À ń rí iṣẹ́ ìyanu rẹ̀ lójoojúmọ́ àti ọwọ́ agbára rẹ̀. Ǹjẹ́ a tiẹ̀ bu ọlá fún un àbí à ń kùn lẹ́yìn? Ǹjẹ́ gbogbo ohun tí à ń rí, ǹjẹ́ ó mú wa bu ọlá fún Ọlọ́run?
Bẹ́ẹ̀ ni, à ń bọ̀wọ̀ fún Ọlọ́run, à ń bu ọlá fún un pẹ̀lú, ó ń pa wá mọ́.
Bí ó ti pa Ṣédrákì, Méṣákì àti Abednego mọ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ní ọ̀rọ̀ ìyànjú yìí bí olùṣọ́ àgùntàn ti ń wàásù fún wa.
Orúkọ mi ni Sunday Attah. Mo ń gbé ní orílẹ̀-èdè South Africa tẹ́lẹ̀ rí. Mo ń gbé oògùn olóró. Ohun kan ṣẹlẹ̀ náà bá dá mi padà sí Nàìjíríà. Nígbà tí wọ́n dá mi padà yìí, mo pàdánù ohun gbogbo títí di wípé mo tiẹ̀ fẹ́ para mi torí kò sí ohun kan tí mo lè rí ṣe mọ́. Mo gbìyànjú láti pokùnso. Mo ti ń gbégbé ayé yìí, mo sì ti ń bá a fínra títí di ọjọ́ ìsọjí náà ní oṣù kọkànlá, agbára àgbélébùú. Arákùnrin kan ní Deeper Life pè mí síbi ètò yìí. Lọ́jọ́ náà mo fayé mi fún Kristi. Nígbà tí mo fayé mi fún Kristi tán, ó gbàdúrà pẹ̀lú mi. Láti ìgbà náà, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, Olúwa ti gbà mí là. Láti ọjọ́ náà ni mo ti bẹ̀rẹ̀ sí gba gbogbo tí mo ti pàdánù padà. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Olùṣọ́-àgùntàn Kúmúyì bí Olúwa ti ń lò wọ́n láti dá wa padà, láti gba ọ̀pọ̀lọpọ̀ wa tí a wà nínú ẹ̀ṣẹ̀ là. Ọlọ́run Olódùmarè yóò máa mú wọn pọ̀ sí i. Mo mọ rírì iṣẹ́ ìránṣẹ́ wọn. Ọlọ́run yóò máa bùkún wọn sí i ní orúkọ Jésù.
Ọlọ́run fẹ́ràn wa púpọ̀. Kódà nígbà tí a bá ṣáko lọ, ó ń tọ́ wa sọ́nà. Ó sì ń ṣe wá ní ẹni tí ó yẹ. Ẹ wo Nebukadnessari, ó fi ìgbéraga run ara rẹ̀. Ọlọ́run bá wí, ó ronúpìwàdà, ó bu ọlá fún agbára Kristi lẹ́yìn ọ̀rẹ̀yìn.
Kí ni bàbá yẹ wá? Bí ó bá tiẹ̀ gbé nínú ìgbéraga tí ò tiẹ̀ bọ́lá fún Ọlọ́run, ààyè wà fún ọ láti ronúpìwàdà bákan náà lónìí. Darapọ̀ mọ́ Olùṣọ́ àgùntàn Kúmúyì lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ń darí wa nínú àdúrà fún ìgbàlà.
Na ọwọ́ yẹn sókè fún bó ṣe dìde dúró, ń gbàdúrà fún ẹ. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìpè tẹ́ ti fi fún olúkúlùkù. Ìgbàlà yìí, ìdáríjì yìí, ìràpadà yìí, ó sì wà fún olúkúlùkù tí ó bá ké pe orúkọ Olúwa. Mo gbàdúrà, Olúwa, gẹ́gẹ́ bí ìlérí tí ẹ ti ṣe tí kò lè kùnà, ẹ dáríjì olúkúlùkù báyìí ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé okun àti agbára àti egun ẹ̀yìn àti ipá tí ó ń ti ìgbàlà lẹ́yìn yóò wá sí ọ̀dọ̀ ẹnìkọ̀ọ̀kan wá báyìí ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé bí ìgbàlà ṣe wọlé wá báyìí, tí wọ́n wá ń padà lọ sí ilé wọn, tí wọ́n padà lọ sí ibi iṣẹ́ wọn, ibikíbi, agbára láti dúró ṣinṣin, agbára láti dúró nínú òdodo, agbára láti dúró takété dáyàtọ̀ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Ọlọ́run tó dáyàtọ̀, ẹ fi fún ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ torí pé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Na ọwọ́ kan sókè, gbé ọwọ́ kejì sí ibi tó bá ti ní ìpèníjà kípèníjà. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín lálẹ́ yìí nítorí pàmòpẹ́ kò yí padà, agbára yín kò yí padà, ìmọ̀ ìlérí yín kò yí padà. A sì mọ̀ wípé ohunkóhun tí a bá béèrè ní orúkọ Jésù, a ó fi fún wa lákòókò yìí, fún olúkúlùkù níbí, olúkúlùkù tó wà lọ́hùn yẹn, àti pé olúkúlùkù tó ń tẹ́tí sí wa tó so papọ̀, agbára náà ó so papọ̀ pẹ̀lú wọn báyìí. Nítorí náà, Olúwa, mo gbàdúrà wípé ọ̀nà àbáyọ àtòkè wá yóò tọ̀ olúkúlùkù wá báyìí lórúkọ Jésù. Ojú tó fọ́, là kí o sì ríran lórúkọ Jésù. Gbogbo ohun tó wú láàgọ́ ara rẹ kó pòórá báyìí lórúkọ Jésù. Etí tó di, ahọ́n tí ò lè sọ̀rọ̀, jáde ní orúkọ Jésù. Ohun tó wú ní ike ẹ̀yìn, ohun tó wú ní ẹsẹ̀ tó tóbi bíi terin, ohun tó wú bíi gẹ̀gẹ́ ọrùn, jáde ní orúkọ Jésù. Mo sì gbàdúrà, Olúwa, wípé àrùn kò gbóògùn bíi kánsà, bíi ọgbẹ́ ẹnu, bíi ikọ́ jẹ̀jọ̀jẹ̀jọ̀, àwọn ìṣòro tinú, mo pàṣẹ, gba ìmúláradá ní orúkọ Jésù. Àwọn tó ní arọ tàbí rọpárọsẹ̀, ìyarọ, mo pàṣẹ, dìde sánsán báyìí ní orúkọ Jésù. Àrùn nínú àwọ̀ ara kó pòórá, ẹ̀tẹ̀ kó pòórá, COVID-19 pòórá ní orúkọ Jésù. HIV AIDS, gba ìmúláradá lórúkọ Jésù.
Gbogbo ẹ̀bẹ̀ àwọn ènìyàn yín, ẹ dá wọn lóhùn nísinsìnyí níbi gbogbo, lọ́wọ́ òsì ní lọ́wọ́ ọ̀tún ní níwájú, níbi gbogbo, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo àgbájọpọ̀ orílẹ̀-èdè. Mo gbàdúrà àmì àti ìyanu ní ibi gbogbo báyìí lórúkọ Jésù. Mo sì gbàdúrà wípé iṣẹ́ ìyanu yóò bẹ̀rẹ̀ níbi gbogbo, agbára àtòkè wá níbi gbogbo yóò farahàn. Olúwa, mo gbàdúrà, ẹ fi ẹ̀rí sí ẹnu ẹnì kọ̀ọ̀kan. Olúwa, dúpẹ́ torí mo mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o. Eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo. One more time. Eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lójogobo. Hallelujah! Hallelujah! Let's applaud the Lord. Woo!
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tòní. Ó jẹ́ àkókò pàtàkì pẹ̀lú Ọlọ́run. A gbàgbọ́ wípé Ọlọ́run ti bùkún yín bí ó ṣe bùkún àwa náà. Ẹ má gbàgbé o, ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀ lọ́nà báyìí. Ẹ má ṣaláì darapọ̀ mọ́ wa nítorí pé Ọlọ́run ti pèsè àgbọ́n ọ̀gbẹ́ ìbùkún fún gbogbo olùkópa. Ẹ ṣeun púpọ̀.